Ìtají ò bàbá, àwa fọpẹ́ wá fún ọ. Àtúnláyọ̀, àtúnjíláyọ̀, àwa yìn ọ́ lógo, ọba àwọn ọba. Ìtají ò bàbá, àwa fọpẹ́ wá fún ọ. Àtúnláyọ̀, àtúnjíláyọ̀, àwa yìn ọ́ lógo. Ìṣe ìtají ò bàbá rere, àwa mọpẹ́ wá wá fún ọ. Àtúnláyọ̀, àtúnjíláyọ̀, àwa yìn ọ́ lógo, Ọlọ́run àánú. Ìtají ò bàbá, alágbára ńlá, àfọpẹ́ wá fún ọ. Àtúnláyọ̀, àtúnjíláyọ̀, àwa yìn ọ́ lógo. Omi àmì dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ ò bàbá. Omi àmì dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ ò bàbá. Ó dá mi sí ìdòní o, omi ara mi dúpẹ́. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ ò bàbá. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ ò bàbá. Ó dá mi sí ìdòní o, omi ara mi dúpẹ́. Omi ara mi dúpẹ́ o, ẹ̀jẹ̀ mi yìn á tóbi jù. Omi ara mi dúpẹ́ o, ẹ̀jẹ̀ mi yìn á wí máa yẹun. Ó dá mi sí ìdòní o, omi ara mi dúpẹ́. Omi ara mi dúpẹ́, ó yìn ọ́ o, ó ń dúpẹ́ yìn ọ́ bàbá. Ó dá mi sí ìdòní o, omi ara mi dúpẹ́. Mo mọ̀ọ́rẹ́ o, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ o, Olúwa èmi mọ̀ọ́rẹ́ o. Ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́ o, ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́ bàbá, mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́ o, ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́, mo mọ̀ọ́rẹ́, atóbi jù, mo mọ̀ọ́rẹ́ o. Mo mọ̀ọ́rẹ́, ẹlẹ́dàá mi, èmi mọ̀ọ́rẹ́ o. Ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́ o, ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́, mo mọ̀ọ́rẹ́, mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́, ọwọ́ mi lókè mo gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́. Mo ń bàjọ́, ǹjọ́ ń bàjọ́, ǹjọ́ ń bàjọ́ fọ́rí sàbàkókò jọ fọlọ́run. Ǹjọ́ ń bàjọ́, ǹjọ́ ń bàjọ́, ǹjọ́ ń bàjọ́ fọ́rí sàbàkókò jọ fọlọ́run. Ǹjọ́ ń bàjọ́, ǹjọ́ ń bàjọ́, ǹjọ́ ń bàjọ́ fọ́rí sàbàkókò jọ fọlọ́run. Ǹjọ́ ń bàjọ́, ǹjọ́ ń bàjọ́, ǹjọ́ ń bàjọ́ fọ́rí sàbàkókò jọ fọlọ́run. Ẹ̀jọ̀ ń tayé pé yín lọ, Jèhófà. Ẹ̀jọ̀ ń tayé pé yín lọ. Ẹ̀jọ̀ ń tayé pé yín lọ, Ọlọ́run wa o. Ẹ̀jọ̀ ń tayé pé yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ ń tayé pé yín lọ. Ẹ Lágbára o, ẹ tóbi jù, ẹ ju táyé ń pè yín lọ. Pátápátá o, ẹ ju táyé ń pè yín lọ. Jèhófà, ẹ ju táyé ń pè yín lọ. Ẹ ju táyé ń pè yín lọ. Jèhófà, ẹ ju táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju táyé ń pè yín lọ. Ẹ ju táyé ń pè yín lọ. Ọlọ́run mi, ẹ ju táyé ń pè yín lọ. Ẹ ju táyé ń pè yín lọ. Ẹlẹ́dàá ọ̀run ayé o, ẹ ju táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju táyé ń pè yín lọ. Pátápátá o, ẹ ju táyé ń pè yín lọ. Jèhófà, ẹ ju táyé ń pè yín lọ. Ẹ ju táyé ń pè yín lọ. Jèhófà, ẹ ju táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju táyé ń pè yín lọ. Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyìn tó. Olúwa, Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyìn tó. Olúwa, Ọlọ́run wa, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyìn tó. Olúwa, Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyìn tó. Ta la bá máa yìn, ta la bá máa gbéga o, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn, ta la bá máa gbéga, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn, ta la bá máa gbéga o, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn, ta la bá máa gbéga, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà tóbi jù, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà ẹlẹ́rù níyìn, Ọlọ́run lágbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà.
Ọlọ́run àgbà o, Ọlọ́run àgbà, ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run àgbà. Ọlọ́run làgbà, ọba tó pa wá mọ́, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà, òun ló pa ayé, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà, òun ló ń tọ́jú wa, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà, òun ló kà wá yẹ, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà, òun ló ṣàánú wa, Ọlọ́run làgbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà, ọba títí o, Ọlọ́run làgbà o. Ọlọ́run lọ́gbà, ọba mọ́pàròyé, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà láàánú jùlọ, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà olóore ọ̀fẹ́, Ọlọ́run làgbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Èmi wò, mo tún wò. Èmi wò, mo tún wò. Èmi wò, mo wò yíká. Mo rí pọ́pẹ́ yẹ bàbá rere. Mo wò, èmi wò, mo wò, èmi wò, mo tún wò. Èmi wò, mo wò yíká. Mo rí pọ́pẹ́ yẹ bàbá. Èmi wò, mo wò, mo tún wò. Èmi wò, mo wò, mo tún tún wò. Èmi wò, mo wò yíká. Mo rí pọ́pẹ́ yẹ Jah Jehovah o. Èmi wò, mo wò, èmi wò, mo tún wò. Èmi wò, mo wò yíká. Mo rí pọ́pẹ́ yẹ bàbá. Ó ṣe mí láàánú. Máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Máa pòkìkí rẹ̀ kárí gbogbo àgbáyé. Ó ṣe mí láàánú. Ní àpolongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Máa pòkìkí rẹ̀. Ó ṣe mí láàánú tó pọ̀. Máa polongo rẹ̀ o. Ọba tó ṣe mí láàánú tó ga tí ò lákàwé. Máa pòkìkí rẹ̀ ní gbogbo àgbáyé. Ó ṣe mí láàánú. Ní àpolongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Máa pòkìkí rẹ̀. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ níyìn yẹ o, ìwọ lọ́pẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ níyìn yẹ, ìwọ lọ́pẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀. Kò sọ́ba bí rẹ̀, Sẹ́ni bí rẹ o, kò sákàwé bí rẹ o. Ògo ni fún ọ, bàbá rere, ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ ni yẹ, ìwọ lọ́pẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ tó yẹ láti mọ yìn, láti mọ gbéga, ìwọ lèmi fọpẹ́ àti ìyìn fún ọjọ́ mẹ́ta èyí tó bẹ̀rẹ̀ oṣù tó tún mú mi làjà ní àti àlàáfíà láti lè yìn ọ́, láti lè gbórúkọ rẹ, láti fọpẹ́ àtògo forúkọ rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo fi ìyìn àtọpẹ́ fún ọ, mo gbórúkọ rẹ ga, mo júbà rẹ, mo sọ wípé o ṣé èyí fún àní àwọn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù tẹ́ pé wọ́n fún mi ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti lè wà níwájú rẹ, láti lè yìn ọ́, láti lè gbórúkọ rẹ ga, láti lè sọ nípa títóbi rẹ, láti lè yọ̀ nínú rẹ. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, o ṣé. Alágbára, o ṣé. Atóbi jùlọ, o ṣé. Olóore ọ̀fẹ́, o ṣé. Ìbẹ̀rẹ̀ àti òpin, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga. Èmi àìní èmi mọ́ bẹ̀rẹ̀ àgbà gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Èmi ìbàlẹ́gbẹ̀rún ahọ́n àwọn bá pọ̀ jẹ́ tí òkúra kò mọ̀tò láti fi san oore rẹ. Ìwọ ọba Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ẹlẹ́dàá ọ̀run àtayé, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn ọpẹ́ padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé kábíyèsí rẹ, bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo sọ pé kábíyèsí rẹ, ológo jùlọ. Mo sọ pé kábíyèsí rẹ, ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé. Àìní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àìní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga fún títóbi àtagbára rẹ, fún gbogbo àwọn oore ayọ̀ tí wọ́n ṣe ní ayé mi ní ọ̀kanòjọ̀kan. Ìbà rẹ, Ọlọ́run ayérayé, àtóbi jù mẹ́ta lọ́kan, gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A kà nínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run, ìyẹn Kíróníkà kìíní, orí 29. A kà ẹsẹ̀ 11 dé ẹsẹ̀ 13. Kíróníkà kìíní, orí 29, ẹsẹ̀ 1, ẹsẹ̀ 11 dé 13. Kíróníkà kìíní, orí 29, ẹsẹ̀ 11 dé 13. Tìrẹ ni Olúwa ní títóbi.
Tìrẹ ni Olúwa ní títóbi.
Ohun gbogbo ní ọ̀run àti ní ohun gbogbo. Mo ń bọ̀. Tìrẹ Olúwa ní títóbi.
Tìrẹ Olúwa ní títóbi.
Àti agbára àti ògo.
Àti agbára àti ògo.
Àti ìṣẹ́gun.
Àti ìṣẹ́gun.
Àti ọlá ńlá.
Àti ọlá ńlá.
Nítorí ohun gbogbo ní ọ̀run.
Nítorí ohun gbogbo ní ọ̀run.
Àti ní ayé tìrẹ ni.
Àti ní ayé tìrẹ.
Ìjọba ní tìrẹ.
Ìjọba ní tìrẹ.
Olúwa.
Olúwa.
A sì gbé ọ lékè ní orí fún, a sì gbé ọ lékè ní orí fún ohun gbogbo.
A sì gbé ọ lékè ní orí fún ohun gbogbo.
Ọ̀run pẹ̀lú àti ọrọ̀ pẹ̀lú àti ọlá.
Ọrọ̀ pẹ̀lú àti ọlá.
Ọ̀dọ̀ rẹ ni í ti ń wá.
Ọ̀dọ̀ rẹ ni í ti ń wá.
Ìwọ sì jọba lórí ohun gbogbo.
Ìwọ sì jọba lórí ohun gbogbo.
Ní ọwọ́ rẹ ni agbára àti ipá wà.
Ní ọwọ́ rẹ ni agbára àti ipá wà.
Àti ní ọwọ́ rẹ ni sísọ ni di ńlá wà.
Àti ní ọwọ́ rẹ ni sísọ ni di ńlá wà.
Àti fífi agbára fún ohun gbogbo.
Àti fífi agbára fún ohun gbogbo.
Ǹjẹ́ nísinsìnyí, Ọlọ́run wa,
Ǹjẹ́ nísinsìnyí, Ọlọ́run wa, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ,
àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, a sì yin orúkọ rẹ lógo.
A sì yin orúkọ rẹ lógo.
Bó ṣe gbàgbé Ọlọ́run, èmi mọ̀ ọ́ lóore, lèmi sì yìn ọ́ Ọlọ́run. Èmi mọ̀ ọ́ lóore, lèmi sì yìn ọ́ Ọlọ́run. Ìyẹn orí ọ̀rọ̀ wa. Ṣé ìwọ mọ̀ ọ́ lóore? Tó bá mọ̀ ọ́ lóore, ó yẹ kí ìwọ náà kó lè yìn lógo. Tó bá mọ̀ ọ́ lóore, ó yẹ kó lè dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé òun nìkan ni Ọlọ́run èyí tó yẹ láti mọ̀ yìn. Gbọ́ ohun tí Dáfídì sọ níbí báyìí. Ó jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ wípé Ọlọ́run nìkan ló ní, ló tóbi jù. Òun náà ni alágbára àti ẹni tó ní ògo àti ìṣẹ́gun àti ọlá ńlá. Ohun gbogbo ní ọ̀run àti ní ayé tirẹ̀ ní í ṣe. Ìjọba ní tirẹ̀. Olúwa, a sì gbé lékè lórí ohun gbogbo, fún ògo, fún ohun gbogbo. Gbọ́ mi, tí a bá wá rí bẹ́ẹ̀, kí ni nǹkan náà tí ó yẹ kó wà kó ṣòro láti ṣe fún Ọlọ́run nínú ayé rẹ? Tó bá kíyèsí, kò sí.
Nígbà tó wá tún jẹ́ wípé Ọlọ́run nìkan, òun náà ni ẹni tí ó ní agbára, òun tó ní ọlá, òun náà ló ní ògo, òun náà ló ní gbígbéga, òun náà ló tóbi jùlọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo nǹkan wọ̀nyí, òun náà ló ní ìṣẹ́gun. Bẹ́ẹ̀ kí ló dé tó fi jẹ́ wípé ìṣòro rẹ àbí ìpọ́njú rẹ àbí ṣùgbọ́n ayé rẹ òun jẹ́ òun gbéga ju Ọlọ́run lọ? Nítorí pé tó bá gbé ìṣòro rẹ, ìlàkọjá rẹ, ìdojúkọ rẹ, tó bá gbéga ju Ọlọ́run lọ, ó rí wípé kí ni ìdojúkọ àti ìṣòro rẹ kò yẹ kó di ọ lọ́wọ́ láti yin Ọlọ́run. Ṣùgbọ́n níwọ̀n bá tí ìdojúkọ rẹ àbí ìṣòro rẹ àbí ṣùgbọ́n ayé rẹ bá ti jẹ́ ohun tí ó ń gba ọkàn rẹ ju tó gbàyè lọ́kàn rẹ ju àti fi àti ju àti yin Ọlọ́run lọ, ó túmọ̀ sí pé o ti gbé wọn ga ju Ọlọ́run lọ. So èmi àti ẹ̀yin, ó yẹ kí ìwà kó sí wípé kí ni Ọlọ́run ju ohun gbogbo lọ, Ọlọ́run ju ọ̀run àti ayé lọ. Ọlọ́run nìkan ṣoṣo, lòun nìkan lólùgbàlà, òun nìkan lólùṣẹ́gun, òun nìkan ló ní ògo àti ìyìn. So fún ìdí èyí, òun nìkan ló yẹ láti mọ dá gbogbo ògo àti ọlá àti ọpẹ́ padà fún. Gbogbo tó jẹ́ ìlàkọjá rẹ, gbàgbé lórí rẹ̀. Àwọn títí wọn òtúbáǹtẹ̀ ni wọ́n, àwọn kan tí ó jẹ́ nǹkan yẹ̀yẹ́, àwọn kan ẹ̀sìn ni wọ́n. So àkókò àti ṣẹ̀sìn wọn ó wà lọ́wọ́ rẹ̀ tí ọba lè fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo. Now, síwájú, a rí wípé kí ni ó fi yé wa wípé agbélékè ní orí fún ohun gbogbo. So tá bá gbélékè lórí fún ohun gbogbo, ó túmọ̀ sí wípé kò sí ohun kan tó wà tí Ọlọ́run kò jùlọ, tí ò lágbára, tí ò láṣẹ lórí rẹ̀. Ó túmọ̀ sí pé ìṣòro ayé rẹ̀, Ọlọ́run jùlọ, ó lágbára, ó sì láṣẹ lórí rẹ̀. So tọ́lọ́run bá jùlọ, tó bá lágbára, láṣẹ lórí ayé rẹ̀, ó ní àǹfààní àti mú kó nú ayé rẹ̀, ó wà lọ́wọ́ rẹ̀. Tí wọ́n kàn nídìí ní pé kí ni fi ara rẹ jìn fún, jólóòtọ́, kó sì mọ yìn nínú ijó àti ayọ̀ àti ọpẹ́. Mọ́ fi ẹ̀mí ìmoore hàn sí mọ́ lóore nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, wípé oore tó lọ́n ṣe nínú ayé rẹ̀ àkàkà tán ni, àwàmọ́rìdí ni. Olówó lọ́wọ́, oní ọlá, oní ohun gbogbo, mọ̀ wípé kí ni Ọlọ́run nìkan, ọba tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo, tó fún ọ lóore ọ̀fẹ́ láti ní ohun gbogbo tí o ní. Fún ìdí èyí, mọ̀ lóore láti dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Jẹ́ ẹni tí ó yìn tó sì gbéga nígbà gbogbo. Ọrọ̀ pẹ̀lú àti ọlá ọ̀dọ̀ rẹ ni ń ti wá. Ìwọ sì jọba lórí ohun gbogbo. Ní ọwọ́ rẹ ni agbára àti ipá wà, àti ní ọwọ́ rẹ ni sísọni di ńlá wà, àti fífi agbára fún ohun gbogbo. Ọwọ́ rẹ ni àti sọ ènìyàn di ńlá wà, àti sọ ènìyàn dológo wà, àti gbé ènìyàn ga wà, àti sọ ènìyàn ní rere wà. Òun nìkan ló ní ọrọ̀, ọlá àti oore gbogbo ní ìkáwọ́. Èmi ò mọ kí nìkan tó tún kù tó tún wá káàkiri lọ síbi kan. So gbogbo ibikíbi tó ń sáré kíjokíjo lọ láti di ọlọ́lá, láti di ọlọ́rọ̀, ọ̀kan dára rẹ̀ láàmú lásán ni, ọ̀kan fúnra rẹ̀ ní wàhálà sí lásán ni, ọ̀kan di ẹrù wúwo líla rẹ̀ lórí lásán ni. Wo ọ̀dọ̀ Ọlọ́run nìkan ni gbogbo ẹ̀ wà. Ọlọ́run ló fi ń fúnni ní òtítọ́ àti ní òdodo. Lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni kankan tó lè fi fúnni. Torí gbogbo àwọn yòókù tí wọ́n sọ pé wọ́n fún yàn, irọ́ pátápátá gbà lóhun tí wọ́n ń kó lé ọ lọ́wọ́. Ẹbu pátápátá ni wọ́n ń kó lé ọ lọ́wọ́. Fún ìdí èyí, padà wá síwájú Ọlọ́run, wá ojú rere rẹ̀ àti oore ọ̀fẹ́ rẹ̀, ó sì rí i pé kò ṣe ohun tó nídìí tí ò ní tẹ̀ lọ́wọ́. Ohun tó wá dàbí rẹ̀ ni pé máa ń fi ayọ̀ àti dídùn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, máa mọ rírì oore rẹ̀ nínú ayé rẹ̀ ní ipòkípò yòówù tó bá wà àti ní agbọ̀n yòówù kówù tó bá wà. Yálà o jẹ́ olówó, o jẹ́ ọlọ́lá, o jẹ́ ọlọ́rọ̀, o jẹ́ ẹni tó wà nínú àìní, ó wà nínú ìṣòro kan àbí ṣùgbọ́n kan, jẹ́ ẹni tó mọ rírì oore Ọlọ́run nínú ayé rẹ̀. Ó sì rí wípé ohun gbogbo tí òun gbò tọkàn rẹ̀ ń gbògbẹ fún àtún lọ́wọ́. Ohun tó fẹ́ káyè rọ́dà ní rere á padà dá. Níbi nìkan ni Ọlọ́run ní jẹ́ kí ó dá, nítorí pé Ọlọ́run kò sí ní àwọn tí ń ba ti ènìyàn yàbí tí ń ṣebi fún ènìyàn, bí kò sí pé rere nígbà gbogbo. So ọwọ́ rẹ̀ ní ohun gbogbo wà. Wá síwájú rẹ̀, bẹ̀rẹ̀ sí ní mọ rírì oore rẹ̀ nínú ayé rẹ̀. Bó ṣe mọ rírì rẹ̀ nínú ayé rẹ̀ yẹn, yá bẹ̀rẹ̀ sí fi ayọ̀ àti dídùn yin orúkọ ológo, gbórúkọ rẹ̀ ga. Bó ṣe ń fi ayọ̀ dídùn yin orúkọ, gbórúkọ rẹ̀ ga, wàá mọ wádìí kó sì mọ kíyèsí nígbà gbogbo láti mọ kí ni ètò àti ètò tó ń gangan ní fún ayé rẹ̀, ibo ló fẹ́ kó wà, kí ni àwọn nǹkan tó yẹ kó ṣe. Tó bá ti mọ̀ wọ́n tán, ọ̀yá mọ gbégbèsè gẹ́gẹ́ bí ọba ṣe wù ú àti gẹ́gẹ́ bí bá ṣe ń darí rẹ̀. Ó sì rí wípé kí ni lóòótọ́ àti lódodo, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run sì tún ni, kò sẹ́ni kankan níbi kankan mọ́. Ibi láti gbé dánu dúró, ó ní, ǹjẹ́ nísinsìnyí Ọlọ́run wa, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, a sì yin orúkọ rẹ lógo. Èmi àti ẹ, ó yẹ ká lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká sì yin orúkọ rẹ lógo, nítorí pé kí ni Òun ló ní ohun gbogbo níkàáwọ́, òun ló sì ṣe ohun gbogbo. Tí mo bá wà lónìí bí mo sì wà gẹ́gẹ́ bí mo sì máa ń sọ, Ọlọ́run ni. Tí mo bá jẹ́ ẹni tí mo jẹ́ lónìí, Ọlọ́run ni. Mo yó ìyó, Ọlọ́run ni. Mo rásọwọ́ ìyìn rásọwọ́, Ọlọ́run ni. Mo rí bàtà wọ̀ ìrì bàtà wọ̀, Ọlọ́run ni. Mo wà lálàáfíà, mo ń ṣàìsàn, Ọlọ́run ni. So fún ìdí èyí, ọpẹ́, ìyìn àtògo ló yẹ fún Ọlọ́run. Tí mo bá wà láyé, fún ògo Ọlọ́run ni. Tí bá sí láyé náà, fún ògo Ọlọ́run ni. Gbogbo ohun tí mo lè ṣe lónìí, ògo Ọlọ́run ni. Nítorí pé kí ni? Ọlọ́run ló wà nídìí rẹ̀. Gbogbo ohun tí mo sọ jáde kì í ṣe ọgbọ́n, kì í ṣe ìmọ̀, kì í ṣe agbára, kì í ṣe mímọ̀ ṣe mi, bí kò ṣe pé kí ni? Ọlọ́run ni. Ohun tí ń jáde lẹ́nu mi, Ọlọ́run ni. Bákan náà, ìwọ náà, mo fẹ́ kó yé ọ dájú wípé kí ni? Ohun gbogbo tó ń ṣe, ipòkípò tó wà, ohunkóhun tó jẹ́, àyálà èèyàn ńlá ni, èèyàn kékeré ni, aláìní ni, ọlọ́rọ̀ ni, igbá àtàwo ni, gbọ́ mi, Ọlọ́run ló wà nídìí rẹ̀. Tí ó bá sọ́lọ́run nídìí rẹ̀ ni, kò sí èyí tó lè jẹ́. So Ọlọ́run, gbogbo nǹkan tọ́lọ́run sì ṣe, kò sí ibi níbẹ̀, ire ni gbogbo ẹ̀. Tó bá farabalẹ̀, ó rí pé dájúdájú lóòótọ́ àti lódodo, ire lọ́lọ́run ṣe. Ipò yòówù kó wà, tó bá farabalẹ̀, tó bá wò, tó rò lọ, tó rò bọ̀, ó rí wípé kí ni? Ire lOlúwa ṣe, Ọlọ́run kì í ṣe ibi. Fún ìdí èyí, fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo, nítorí pé kí ni? Kò sí agbára kankan níbi kankan mọ́. Ọgbọ́n tó lórin yẹn sọ ni. Ó ní, ìgbàlà kò sí lọ́dọ̀ ẹlòmíràn, ìwòsàn kò sí lọ́dọ̀ ẹnì kankan, ìṣẹ́gun kò sí lọ́dọ̀ ẹlòmíràn, lọ́dọ̀ Jésù nìkan nìgbàlà wà. Ọ̀nà púpọ̀ ló wà nínú ayé, ṣùgbọ́n ọ̀nà kan ṣoṣo lèmi tẹ̀lé o. Ọ̀nà ìgbàlà ìyè sá ni èyí o. Lọ́dọ̀ Jésù nìkan ni ìgbàlà wà. Ọ̀dọ̀ rẹ̀ nìkan ni ohun gbogbo wà, nítorí pé òun nìkan ló ní ògo, ìyìn, ọlá, agbára, àṣẹ, ìṣẹ́gun àti ìwòsàn àti ìdáláre. Abálájọ tó sọ wípé kí ni, òun fi àlàáfíà fún ni, kì í ṣe bí ayé ṣe fún ni tí wọ́n sì gbà padà. Ìyẹn nìkan kọ́, ó ní èrò àlàáfíà lòun ní sí wa, kì í ṣe fún tibi. Òun sì dá wa tògótògó. Èyí tó túmọ̀ sí wípé kí ni, lẹ́yìn òun Ọlọ́run alààyè, kò sí ìgbàlà níbi kankan. Òun nìkan ṣoṣo ló sì ní àṣẹ àtagbára lórí ohun gbogbo. So fún ìdí èyí, mo rọ̀ ọ́, mo bẹ̀ ọ́, jẹ́ ká jọ fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo. Jẹ́ ká jọ fi ayọ̀ àti dídùn gbé Olúwa ga. Jẹ́ ká jọ fi ayọ̀ àti dídùn fọpẹ́ ìyìn àtògo fọ́lọ́run. Èyí ni ọjọ́ kẹta èyí tí ó bẹ̀rẹ̀ oṣù. Gbọ́ mi, tó bá yìn dáadáa nínú àwọn ọjọ́ kìíní, ọjọ́ kejì, wo ọjọ́ kẹta yìí, fi ayọ̀ àti dídùn yìn, bó sì nígbàgbọ́ wípé kí ni, kò sí tàbí ṣùgbọ́n, ẹ̀rí rere ni ó tẹ̀lé. Ojoojúmọ́ lèmi ní ẹ̀rí rere ayọ̀ tuntun lójoojúmọ́ nípasẹ̀ àwọn wọ̀nyí. Ìwọ náà lè ní ẹ̀rí rere ayọ̀ tuntun lójoojúmọ́ tí ìwọ náà bá fi ayọ̀ àti dídùn, ìgbàgbọ́ àti òtítọ́ inú tó fi yin Ọlọ́run lógo. Bá ṣe ń ṣe lé ní orúkọ Jésù ti dára fún wa. Nínú ìrìn àjò oṣù kejì àti èmi àti ẹ̀yin, á jèrè rẹpẹtẹ. Oṣù kejì yóò pè wá lọ́pọ̀lọpọ̀, á sì kórè jaburata tó bẹ́ẹ̀ tí kì í ṣe láti gbà. Gbogbo ìrìn àjò ọdún 2024 yìí, ògo tuntun, ògo tuntun ni ògo wa máa jẹ́ ní ojoojúmọ́, nígbà gbogbo, ní òrèdòrè, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Ẹ jẹ́ ká láti lọ yin Ọlọ́run lógo. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Ta ló dàbí, dàbí? Kò sí rárá. Èmi ò rí. Ta ló
dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ?
Ta ló dàbí, ta ló dàbí ẹlẹ́dàá wa o? Ta ló dàbí, ta ló dàbí bàbá wa o? Ta ló dàbí Ọlọ́run ológo jùlọ tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Ta ló dàbí, dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run alágbára tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Ọpẹ́ yẹ Jésù, Olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá o ṣé o, olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá o ṣé o, olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ẹlẹ́rù nìyí, a gbé ọ ga o. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá o mọ̀ ṣe o, a mọ rírì rẹ. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá o ṣé o, olóore. Bíbá ní yíra nílẹ̀, bíbá ní yíra nílẹ̀, bíbá ní yíra nílẹ̀ kò tó fún yìí rẹ o bàbá. Bíbá ní yíra nílẹ̀, bíbá ní yíra nílẹ̀, bíbá ní yíra nílẹ̀ kò tó fún yìí rẹ o bàbá. Bíbá ní yíra nílẹ̀, bíbá ní yíra nílẹ̀, bíbá ní yíra nílẹ̀ kò tó fún yìí rẹ o bàbá. Bíbá ní yíra nílẹ̀, bíbá ní yíra nílẹ̀ kò tó fún yìí rẹ o bàbá. Ìwọ tó fẹ́ wa là ó mọ̀ sìn títí. Olúwa olóore wa, ìwọ tó sọ wá nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá ìwọ la ó mọ̀ sìn. Bàbá ìwọ la ó mọ̀ bọ̀. Ìwọ tó fẹ́ wa là ó mọ̀ sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Ìwọ tó fẹ́ wa là ó mọ̀ sìn títí. Olúwa olóore wa, ìwọ tó sọ wá lórí ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá ìwọ la ó mọ̀ sìn. Bàbá ìwọ la ó mọ̀ bọ̀. Ìwọ tó fẹ́ wa là ó mọ̀ sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Ìwọ tó fẹ́ wa là ó mọ̀ sìn títí. Olúwa olóore wa, ìwọ tó sọ wá nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá ìwọ la ó mọ̀ sìn títí láéláé. Bàbá ìwọ la ó mọ̀ bọ̀ nígbà gbogbo. Ìwọ tó fẹ́ wa là ó mọ̀ sìn títí. Mímọ́ ògo ọlá rẹ ayérayé. Ìwọ tó fẹ́ wa là ó mọ̀ sìn títí. Olúwa olóore wa, ìwọ tó sọ wá nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá ìwọ la ó mọ̀ sìn. Bàbá ìwọ la ó mọ̀ bọ̀. Ìwọ tó fẹ́ wa là ó mọ̀ sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Àánú rẹ ló pa wá mọ́ lójoojúmọ́. Nínú àgbàlá rẹ, Ìwọ tó kó wa yọ nínú ìdààmú ayé. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ la ó máa sìn. Bàbá, ìwọ la ó máa bọ̀. Ìwọ tó sọ wá la ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Ayérayé, ìwọ tó la ó máa sìn ní gbogbo ọjọ́ ayé wa o. Olóore wa o, fún wa la ó máa sìn. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ la ó máa sìn. Bàbá, ìwọ la ó máa bọ̀. Ìwọ tó sọ wá la ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Èmi dúpẹ́ oore rẹ o. Èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lè mi ó mọ yìn ọ́ o. Títí ayé ò lè mi ó mọ gbé ọ ga. O ṣé bàbá, bàbá rere o. Èmi dúpẹ́ oore rẹ o. Èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lè mi ó mọ yìn ọ́ o. Títí ayé èmi ó máa gbé ọ ga. O ṣé bàbá. Èmi yìn Ọlọ́run ayọ̀. Fáàbò rẹ lórí wa lójoojúmọ́. Fún ẹ̀kọ́ rẹ tó fi kọ́ wa nígbà gbogbo. Fún ìfinimọ̀nà tó fi wá mọ̀nà o. Fún ìdarí rẹ láyé wa lójoojúmọ́ o. Fún ìkọ́ni tó ń kọ́ wa nígbà gbogbo. Ìwọ tí kò jẹ́ ká yọ sọnù níwájú rẹ. Ìwọ tí kò jẹ́ kí Sátánì kó ré wa bọ̀ o. Èmi dúpẹ́ oore rẹ o. Mo mọ rírì rẹ ni mo ṣe yìn ọ́ lógo. Èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lè mi ó mọ yìn ọ́ o, Ọlọ́run mi. Ayérayé o, èmi dúpẹ́ oore rẹ o. Èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lè mi ó mọ yìn ọ́ o. Títí ayé lèmi ó mọ gbé ọ ga, o ṣé bàbá. Èmi fògo ìyìn ọpẹ́ fún ọ. Nínú oṣù kìíní, ìwọ ló dá wa láre. Ó mú wa rìnrìn àjò yẹn pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Ìyẹn ọjọ́ 7 tó parí oṣù kìíní. Ìwọ lọlọ́run tó ṣàṣepé láyé wa o. Ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù o. Ó fi títóbi agbára rẹ̀ ṣe tì wá. Nínú ọjọ́ kìíní, a rọ́wọ́ agbára rẹ̀. Nínú ọjọ́ kejì, ó fi títóbi rẹ̀ hàn. Ọjọ́ kẹta nìyí, ó tún bẹ̀rẹ̀ ṣàgbára rẹ̀. Ó fa ayé wa dára rere lójoojúmọ́ o. Ògo ayé wa, ó mú kó gbòòrò sí nígbà gbogbo. Oore ńlá lèyí o tí wọ́n ṣe láyé wa o. Èmi dúpẹ́ Ọlọ́run mi o. Èmi yìn ọ́ àtóbi jù o. Títí ayé ò lè mi ó mọ yìn ọ́ o. Títí ayé ò lè mi ó mọ gbé ọ ga o. Ọpẹ́ ni fún ọ, bàbá rere o. Èmi dúpẹ́ Ọlọ́run. Èmi dúpẹ́ oore rẹ o.
Títí ayé ò lè mi ó mọ ìyọ́ o. Títí ayé ò lè mi ó mọ gbé ọ̀gá. Ó ṣé bàbá. Èmi yìn ọ́ ọba ayérayé. Èmi yìn ọ́ ọba títí láé. Fún gbogbo oore rẹ lójoojúmọ́ láyé wa o. Fún gbogbo iṣẹ́ agbára rẹ lóore dóore o. Ògo ìyìn ọlá la mú wá fún ọ o. Ọpẹ́ ìyìn àtògo la mú wá fún ọ o. Ọba àgbà o, gbọ́pẹ́ gbà yìn wá o, tá a mú wá fún ọ. Ọlọ́run òtítọ́, èmi dúpẹ́ oore rẹ o. Èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lè mi ó mọ ìyọ́ o. Títí ayé ò lè mi ó mọ gbé ọ̀gá Ọlọ́run wa. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá o, bàbá àgbà yé. Bàbá, bàbá o, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá, bàbá o, bàbá àgbà, bàbá àgbà o.
Bàbá, bàbá, bàbá àgbà o.
Bàbá àgbà o. Bàbá rere o. Bàbá àgbà o. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá, bàbá, bàbá àgbà. Bàbá, bàbá, bàbá àgbà o. Bàbá, bàbá, bàbá àgbà. Bàbá, bàbá o, àwímáyẹ̀hùn o. Bàbá, bàbá oníṣẹ́ àrà. Bàbá, bàbá ológo dídán jùlọ. Bàbá, bàbá tó fayé wa dára rere. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá, bàbá, bàbá àgbà, ìwọ là ń gbéga o. Bàbá, bàbá àgbà o. Bàbá, bàbá, bàbá àgbà. Bàbá, bàbá, bàbá àgbà o. Bàbá, bàbá, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá, bàbá, bàbá àgbà. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀ o. Ẹ bá mi wólẹ̀ fún bàbá rere o. Ẹ bá mi júbà rẹ̀. Ẹ bá mi wólẹ̀ fọ́ba àwọn ọba o. Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà Rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣe lọ́ba àwọn ọba gbogbo ayé o, ayé gbé Jésù ga. Áńgẹ́lì wólẹ̀ fún. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣe lọ́ba àwọn ọba gbogbo àgbáyé gbé Jésù ga. Áńgẹ́lì wólẹ̀ fún. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣe lọ́ba àwọn ọba gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì wólẹ̀ fún. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣe lọ́ba àwọn ọba. Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o. Ibi àánú bá ayé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò, mo rò, mo rò àròjinlẹ̀ lórí ayé mi o. Ibi àánú bá ayé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Èmi rò, mo rò àròjinlẹ̀ lórí ayé mi láti àtẹ̀yìnwá. Èmi rò, mo rò Àròjinlẹ̀ lórí ayé mi láti inú oyún wá. Mo rí wípé àánú ló kó mi yọ, àánú ló dá mi sí. Oore ọ̀fẹ́ mọ̀ ní tí mo fi débi tí mo dé lónìí. Mo wá wípé ọpẹ́ ló yẹ bàbá, ìyìn ló yẹ bàbá, ògo ni fọ́lọ́run, ọba tó pa mí mọ́, ọba tó dá mi sí, ọba tó kà mí yẹ, tó ṣera rẹ̀ lọ́ba lórí ayé mi o, tó yinra rẹ̀ lógo nígbà gbogbo láyé mi. Mo rí pé ọpẹ́ ló yẹ ni mo ṣe ń mú jó o, ni mo ṣe ń yọ̀ láti yin bàbá lógo, torí tìrẹ nìkan ni ògo, ìyìn, ọlá, agbára gbogbo, ìṣẹ́gun gbogbo, ọlá gbogbo, atóbi jùlọ ní oore rẹ̀ láyé mi kò lákàwé o. Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o, ibi àánú bá yé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò, èmi rò, mo rò àròjinlẹ̀. Mo rò dáadáa o lórí ayé mi o. Ibi àánú bá yé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Ìbámọ́ sí tọlọ́run yẹn ni, kí ni èmi bá mọ̀ ní òní? Ìbámọ́ sí ti bàbá yẹn ni, kí lèmi bá mọ̀ sọ lọ́jọ́ òní o? Ọpẹ́lọpẹ́ rẹ̀ lára mi lójoojúmọ́, àánú rẹ̀ ló ń ká mi yẹ o. Mo ro àròjinlẹ̀ o lórí ayé mi o. Ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ lèmi mọ̀ rò. Mo rò, mo rò, mo tún rò lórí ayé mi o. Ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Onídúró mi ẹ ṣé o. Onídúró mi ẹ ṣé o. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣìrègùn. Onídúró mi ẹ ṣé o, ẹ ṣé bàbá o, onídúró mi ẹ ṣé Olúwa o, onídúró mi ẹ ṣé o. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣìrègùn. Onídúró mi ẹ ṣé o. Onídúró mi ẹ ṣé bàbá rere. Agbẹjọ́rò mi mo dúpẹ́ o. Aláàánú mi mo yìn ọ́ lógo. Alátìlẹ́yìn mi mo gbé ọ ga o. Olùrànlọ́wọ́ mi mo fọpẹ́ fún ọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣìrègùn. Onídúró mi ẹ ṣé o, dúpẹ́ o, onídúró mi ẹ ṣé bàbá o. Ẹ ṣé àwímáyẹ̀hún àti ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀ o. Pátápátá ènìyàn tó dúró ni wọ́n á ti máa ṣìrègùn.
Onídùúró mi, ẹ ṣé o. Olùgbàlà mi, ẹ ṣé o. Ọba tó kú nítorí mi, ẹ ṣé o. Ọba tó jìyà kémi má bá jìyà, ṣé o. Ọba tó gbẹ̀gbin mọ́ra kémi má bá gbẹ̀gbin, ẹ ṣé o. Ọba tó ń gbẹ́jọ́ mi rò lójoojúmọ́, ẹ mọ̀ ṣeun o. Ọba tó ràn mí lọ́wọ́ nígbà gbogbo, ẹ mọ̀ ṣe o. Ọba tó gbé mi ga nígbà gbogbo, ẹ mọ̀ ṣe o. Èmi ni má ṣe bẹ̀rù, bàbá àgbà, ẹ ṣé o. Èmi ni má ṣe fòyà, Ọlọ́run òtítọ́, ẹ ṣé o. Bó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n á ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n á ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n á ti máa ṣèrègùn. Onídùúró mi, ẹ ṣé o, ṣé bàbá, onídùúró mi, ẹ ṣé. Onídùúró mi, ẹ ṣé o. Bó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n á ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n á ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n á ti máa ṣèrègùn. Onídùúró mi, ẹ ṣé o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé kò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run kò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó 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 tóbi ni ọ́ o, Ọlọ́run bàbá bàbá àgbà. Ọlọ́run tó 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 tóbi ni ọ́ o, Ọlọ́run bàbá bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah.
Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbé Jésù ga o. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbé Jésù ga. Ẹni bá o, ẹni bá mọ̀ọ́rẹ́ bàbá kó bá mi gbé Jésù ga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbé Jésù ga. Alágbára ńlá ńlá o, èmi júbà rẹ̀. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ̀. Alágbára ńlá ńlá o, èmi júbà rẹ̀. Èmi júbà bàbá mi, alágbára ńlá ńlá. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá. Alágbára ńlá ńlá, mo fọpẹ́ fún ọ. Atóbi jù bàbá àgbà, mo yìn ọ́ lógo. Alágbára ńlá ńlá o, mo yìn ọ́ lógo. Mo gbé ọ ga bàbá mi o, alágbára ńlá ńlá. Mo wá júbà rẹ̀, alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o, bàbá rere, bàbá àgbà o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, awímọ̀yẹ̀hùn atóbi jùlọ. Ó ṣé o, ó ṣé o. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, bàbá rere, bàbá àgbà. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìyìn èmi yóò tún fi lè tayọ sí níwájú rẹ̀ ju títí òní lọ, ju tàwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tó bẹ̀rẹ̀ oṣù yìí lọ. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí.
Ayérayé Baba, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìyìn ọpẹ́ mi àti ìyìn mi níwájú rẹ̀, àyè yóò tó fi lè sanra jù báyìí lọ, àyè yóò tó fi lè pọ̀ jù báyìí lọ, yóò tó fi lè lógo jù báyìí lọ. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Bàbá gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ayérayé kún mi fún agbára, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Láti wà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí tí ìyìn àti ọpẹ́ mi níwájú rẹ, àyè yóò tún fi lè lógo jù báyìí lọ, àyè yóò tún fi lè sanra jù báyìí lọ, yóò tún fi lè pọ̀ jù báyìí níwájú rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi lè mọ rírì títóbi rẹ nígbà gbogbo, láti mọ yìn ọ́ ní ipòkípò kí n lè wà, níbikíbi ó kò kí ti lè bára mi. Àdúrà rẹ, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ayérayé gbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run ògo, ìwọ Ọlọ́run, yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Láti ọ̀rọ̀ yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mi fi lè mọ yìn ọ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, láì sinmi àti láì ṣàárẹ̀, àìní nínú ayọ̀, nínú ìdùnnú, nínú ohun rere gbogbo, àìní ipòkípò kí n lè bára mi, àìní ibikíbi ó kò kí n lè wà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, àyà kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àyè tí èmi fi máa pọ̀ ní ayọ̀ ní dídùn láti mọ yìn, láti mọ gbórúkọ, láti mọ fògo forúkọ rẹ ní gbogbo ìgbà láì sinmi àti láì ṣàárẹ̀. Àìní ipòkípò kí òkè lè bára mi, àìní bí ó kò kí lè bàbá kún mi fún ẹ̀mí àti agbára rẹ ayérayé. Àwọn tó bí yọ kún mi fún ẹ̀mí àti agbára rẹ, ológo jọ kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí jẹ́ pé nínú ìyìn àti ọpẹ́ mi nígbà gbogbo níwájú rẹ, èmi ó máa jẹ́ alágbára ní ọ̀tun nínú rẹ àti aṣẹ́gun tó daṣẹ́ lọ nínú rẹ ní ọ̀tun. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, alágbára jùlọ gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ológo jùlọ gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú rẹ, èmi ò lè mọ pọ̀ ní ọgbọ́n àti ìmọ̀ àti ìmísí àti agbára àti àṣẹ rẹ. Èmi ò fi lè mọ tayọ sí nígbà gbogbo nínú rẹ, àìní láti mọ iyì, láti mọ gbórúkọ rẹ ga, láti jẹ́ aṣọ tó jẹ́ aṣọ lọ nínú rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú rẹ, aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun lọ lèmi ò mọ̀ jẹ́, àìníbikíbi yòókù òkè rẹ wà, àìníwájú ẹnikẹ́ni kí ni wà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, atóbi gbé wọ̀ mí lódìdí. Láti ọ̀rọ̀ kún mi fún ẹ̀mí àti agbára rẹ, sọ mi jí láti ara nínú rẹ pápátá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú rẹ, èmi ó máa pọ̀ sí ní àkọ́tún agbára láti jẹ́ iná àrá ajónirun fún gbogbo àwọn ẹni bí gbogbo Sátánì àti àrékérekè àti agbára wọn, láti jẹ́ àpáta ìdìgbò nínú rẹ pátápátá, láti mọ ọlọ gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn àti agbára wọn pátápátá láì kù síbi kankan. Ìjẹ́ pé nígbà gbogbo ẹ̀rí ayọ̀, ẹ̀rí ìdùnnú lèmi ó máa jẹ́ níwájú ìwọ Ọlọ́run alààyè. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè bá gbé wọ̀ mí lódìdí. Aya kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ológo tó lógo kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, èmi ó tún mọ pọ̀ ní àkọ́tún agbára nínú rẹ. Àì nínú rẹ, èmi ó jẹ́ iná àrá ajónirun àì fún gbogbo àwọn tí ń jẹ́ ìbẹ̀rù gbogbo Sátánì àti àrékérekè àti agbára wọn gbogbo. Èmi ó jẹ́ àpáta ìdìgbò ńlá nínú rẹ nígbà gbogbo gbogbo. Àì láti mọ lọ̀wọ́ lúlú, láti mọ fún wọn tútù, àì láti mọ rún wọn wómúwómú. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bá gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní èmi ó mọ̀, èmi ó túbọ̀ jẹ́ alágbára nínú ẹ̀ ju bó ṣe jẹ́ lọ. Iná àrá àtàjọ nínú ẹ̀ bó ṣe jẹ́ lọ. Àpáta ìdìgbò nínú ẹ̀ ju bó ṣe jẹ́ lọ. Ìjẹ́ pé gbogbo ẹni tó bá kọlù máa fọ́tò ìkéde má sì kọ́ láti lọ lólò. Àní gbogbo kí tó bá gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá òkùnkùn àti agbára òkùnkùn àti àwọn ìjọba àti gbẹmọ pátápátá, jíjorun ni wọ́n mọ̀ jẹ́ jíjorun. Bàbá, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ. Ìlú aṣọ ìdáṣẹ́ pátápátá nílùú ẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè.
Bàbá, nínú rẹ sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pátápátá fún gbogbo àwọn ẹni bí àwọn ìkà ènìyàn, àwọn èèyàn búburú pátá gbogbo. Olúwa, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ. Nínú rẹ kó wá sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni bí abúburú, àwọn èèyàn ìkà àti Sátánì àti àrékérekè rẹ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí. Ayé kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtòbíjọ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní nínú rẹ, bàbá, sọ mí di iná àti àrá pátápátá. Àní ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ pátápátá. Àní fún gbogbo àwọn ìkà ènìyàn àti àwọn ẹni búburú bá gbogbo, àní Sátánì àti àrékérekè rẹ̀, bàbá, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ fún wọn. Olúwa, nínú rẹ, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ, bàbá sẹ. Ọ̀yà kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Ọ̀yà kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Nínú rẹ, àní kì í di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì fún gbogbo àwọn tí wọ́n pera wọn ní ìkà ènìyàn, àwọn ẹni búburú ni Sátánì àti àrékérekè gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ọ̀yà sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnì nínú pátápátá. Àní fún gbogbo àwọn ìkà ènìyàn, àwọn ẹni búburú, Sátánì àti àrékérekè gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára kí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì fún wọn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ láti máa tayọ, láti máa ṣe rere, láti máa gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà. Olúwa, gbé wọ̀ mí, nítorí pé àní àkókò mi ní láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi padà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ láti máa ṣe rere, láti máa ṣàṣeyọrí ayọ̀ rere gbogbo, nítorí ògo àti ìlógo rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, mo bèrè, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára, bàbá, gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára gbé wọ̀ mí. Àní láti máa ṣe rere, àní láti máa tayọ, àní láti máa lọ, àní láti máa làlùjọ, láti máa ṣe rere, àní láti máa ní àtúntò àìsàn, àní àpàdé ṣe rere. Nítorí pé àkókò àti ìgbà mi ni. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run ayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá, ní gbogbo ọ̀rọ̀ pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀, kí ìbẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní àìtó láì ṣẹ́kù ní àní àkùnrin àsílẹ̀, ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ẹwà títóbi rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè, bá gbé wọ̀ mí lódìdí. Àtòbíjọ kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àní àkókò tó fún láti mọ kórè, bàbá, kún fún ẹ̀mí àti agbára rẹ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo rẹ̀, kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtó láì ṣẹ́kù ní àní ọkọ̀ rẹ̀ sílẹ̀, ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ìbùkún àti ọlá àti ẹwà àti ẹ̀bùn rere, ìbùkún pé láti òkè wá tó bẹ̀ tí kò sẹ́ láti gbà. Olúwa, kún fún ẹ̀mí àti agbára kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Olúwa, àní láti kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, kún fún ẹ̀mí àti agbára kí bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ tó bẹ̀ tí kò sẹ́ láti gbà, débi pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní náà, ayé tí wọ́n ló ti mọ̀ gba yí padà rere. Bàbá, ilé ẹ̀mí àti agbára mo bàbá gbé wọ̀ mí lódìdí. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀kan ṣoṣo la gbàdúrà yìí. Olúwa, ìrìnàjò oṣù kejì yìí, fi ṣe mí ní ògo. Ohun gbogbo tí yóò ṣiṣẹ́ nínú oṣù yìí, Ọlọ́run, jẹ́ kí wọ́n kọjú sí mi, ṣe mí lóore nípa àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, agbára, àṣẹ, ìṣẹ́gun, ọlá àti ògo àti ọlá gbogbo níkàáwọ́, ìwọ tó gbogbo wà níkàáwọ́, tó sì tá a sì fi jọba lórí, tó sì jọba lórí gbogbo wọn. Ọ̀yá, àní ìrìn àjò oṣù kejì yìí, ní orúkọ Jésù, yá fi ṣe mí ní ògo. Ìrìn àjò oṣù kejì yìí, ọ̀yá fi ṣe mí lọ́lá, ọ̀yá fi ṣe mí ní ògo, ọ̀yá fi gbé mi ró, fi gbé mi ga, àní fi fayé mi dára rere ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ó ṣiṣẹ́ nínú oṣù yìí, àní gbogbo tí ó farahàn nínú oṣù yìí, nípa àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ, Olúwa, jẹ́ kí wọ́n kọjú sí mi, ṣe mí lóore. Àìjẹ́ gbogbo kí wọ́n kọjú sí mi, ṣe mí lóore. Àìjẹ́ gbogbo kí wọ́n jẹ́ ìrànlọ́wọ́ fún mi. Àìjẹ́ gbogbo kí wọ́n jẹ́ àtìlẹ́yìn fún mi sẹ́. Àì láti tayọ, láti ṣe rere, àì láti mú gbogbo rere wá sí ìmúṣẹ, láti máa mú mi làlùyọ ohun rere gbogbo ní orúkọ Jésù Kristi. Bàbá, ìrìn àjò oṣù kejì yìí, Olúwa, jẹ́ kó pé mi, àní kọjá ọgbọ́n ìmọ̀ àti òye mi lọ. Ó bàbá, tó mú kí ẹ̀rí ńlá àní kó gbẹ ẹnu mi, èyí tí ó mú kí ògo tó tayọ ògo ju gbé mi gẹ́sì lérò lọ, àní kó lè jẹ́ tìrẹ látẹnu mi. Bàbá, ẹ̀yà mú oṣù kó pé mi, ẹ̀yà fi oṣù dá mi lọ́lá, ẹ̀yà fi oṣù kẹ́ mi. Àìṣe ní oṣù tí ó lógo tó lára jùlọ fún mi sẹ́, àìṣe ní oṣù tí ó jẹ́ oṣù àmì, oṣù àmọ́ ìgbàgbé fún mi sẹ́ ní rere. Olúwa bàbá, fagbára àti àjùlọ hàn nípa agbára àti àṣẹ rẹ. Ẹ̀yà fi oṣù dá mi lọ́lá, fi oṣù ṣe mí lógo nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún láti ibi mímọ́ wá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára, kẹ́ sì bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àmì fún mi. Àdúrà pẹ̀lú àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́, láti Síónì wá, ní orúkọ Jésù mo pa láṣẹ. Ọ̀yá, àní gbogbo tí ẹ̀yin tí gbogbo pátá, ẹ bẹ̀rẹ̀ sí kàn láti mọ jíṣẹ́ àmì fún mi. Ìjọ kọ́lọ́ sá ti gbé yín kalẹ̀ nítorí ti tèmi. Àní asá ti yàn yín látọ̀dọ̀ Ọlọ́run wá nítorí ti tèmi, láti jẹ́ olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi, láti mọ gbé mi, láti mọ gbé mi ga ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi. Nítorí ògo àti ìlógo Ọlọ́run alààyè. Àní nítorí pé gbígbéga ni Ọlọ́run, tí gbọ́ Ọlọ́run sì ní ògo àti ìyìn. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi. Àní mo sọ̀rọ̀ àṣẹ ìjọba, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ pera ní ìkà ènìyàn, ọ̀tá, ayọlẹ́nu, afogunjà ní ayé mi, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ ṣòfò dànù, ẹ run dànù, àní kẹ́ mọ́ sì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin wo lẹ pera ní ìkà ènìyàn, ọ̀tá, ẹni ibi, ayọlẹ́nu, afinisùn, àní adánidúró sójú kan ní àbí afàkókò ẹni ṣòfò, ní orúkọ Jésù, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àti kúrò ẹjọ́ pọ̀mọ́ àti gbèmọ́ àti ìjọba yín, ní orúkọ Jésù, iná bọ́ọ̀lù yẹn, ẹ run dànù. Àìná bọ́ọ̀lù yẹn, ẹ ṣòfò dànù. Iná bọ́ọ̀lù yẹn, ẹ run dànù. Iná bọ́ọ̀lù yẹn, ṣòfò dànù. Iná bọ́ọ̀lù yẹn, run dànù. Iná bọ́ọ̀lù yẹn, ṣòfò dànù. Àní láì kù síbi kankan, àní ẹ jẹ́ ohun tuntun, àní ẹ ṣòfò dànù, àní kú lé kú lẹ́ pàpàtà, àní ẹ jẹ́ ohun tí àwa ẹni tí àwọn wá tí àwọn ò ní rí mọ́ ní orúkọ Jésù. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, èmi ò fẹ́ mọ ibi tí ẹ wà, ìsìfẹ́ mọ bóyá ti jẹ́ àbúrò ẹ̀ ṣe súnmọ́ mi tó. Àní gbogbo ẹ tẹ́ pa ní ìka ayọ́lónà ní àfọ̀gùnjà ní àfọ̀kù ní sàfàfà ìyá dání dúró sójú kan náà, ọ̀yá, ẹ ṣòfò dànù, kẹrù dànù nípa agbára àti àṣẹ lọ́wọ́ àti orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára rẹ nínú ayé mi ní gbogbo ìrìn àjò oṣù 2 tó parí oṣù àti oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, nínú ìyìn àtọpẹ́ sí ìwọ Ọlọ́run alààyè. Mo dúpẹ́ fún gbogbo rere tí wọ́n ṣe láyé. Mo dúpẹ́ torí pé kí ni o ti mímú wọnú ògo àti ẹ̀rí rẹ lọ títí ayé. Ẹ̀rí yẹn àti ògo yẹn yóò sì mọ pọ̀ sí ọmọ lẹ́sìn, kò ní dín láéláé. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún títóbi àti agbára rẹ nínú ayé mi ní gbogbo ìrìn àjò ọjọ́ ìyẹn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù yìí. Ìjẹ́ pé wọ́n jẹ́rìí agbára, òfin títóbi rẹ hàn, ìwọ ṣàṣepá inú ayé mi, ó sì dá mi ọ̀run ṣe mí ògo. Mo yìn ọ́ lógo, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gbórúkọ rẹ ga, mo fi àsọpẹ́ fún orúkọ rẹ, fún gbogbo àwọn àrà rere tó ti fayé mi dá, fún gbogbo àwọn oore ayọ̀ tí wọ́n ti ṣe ní ayé mi, fún gbogbo àwọn ògo tí wọ́n ti ṣe mí lógo. Ìjẹ́ pé àní ògo yẹn yóò sì máa pọ̀ sí, yóò máa gbèrò, yóò sì máa gbòòrò sí lójoojúmọ́. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Títí ayé lèmi ó máa yìn ọ́, àìní mọ̀ gbórúkọ rẹ ga. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Èyí ni mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Wàá túbọ̀ sọ àṣẹ àti agbára àtìlẹ́yìn mọ́ rẹ kalẹ̀ ju àtẹ̀yìnwá lọ. Àì láti mọ jẹ́rìí agbára rẹ, láti mọ yìn lógo, láti mọ gba ọpẹ́ àti ìyìn, àì láti mọ kọ́ nìkan, láti mọ tó nìkan, láti mọ darí ẹnìkọ̀ọ̀kan wa, láti mọ fi tóbi rẹ hàn ní ayé nìkan bó ṣe hàn lọ, láti mọ mú wa, láti mọ sí wa ní ètò àtẹ̀yìnwá lọ, láti mọ mọ kí ni tọ́kọ̀ àti ìgbésẹ̀ wo ló kù láti gbé, àpapà jùlọ, àì láti mọ lè bọ́ sọnù kúrò níwájú rẹ, láti mọ lè pàdánù ìjọba ọ̀run. Bàbá, lórúkọ Jésù, á túbọ̀ sọ àṣẹ àtagbára àtìlẹ́yìn mọ́ rẹ kalẹ̀, láti mọ kọ́, láti mọ darí wa. Ògo ni fún orúkọ rẹ, kò tí ì rí bẹ́ẹ̀. Ògo ni fún orúkọ ayérayé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ni fún Olúwa lókè ọ̀run, ẹni tó fún èmi àti ẹ̀yin lóore ọ̀fẹ́ láti lè rin gbogbo ìrìn àjò ọjọ́ 2 tó parí oṣù já ní àtàlàfíà àti ọjọ́ 3 tó tún bẹ̀rẹ̀ oṣù náà. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Lẹ́ẹ̀kan sí i, mo kí wa kú oríire, nítorí pé ẹ̀rí dájú wà fún mi pé kó tó di wípé a tún pàdé ní ọjọ́ kan, ìyẹn 15 oṣù, ìyẹn ọjọ́ kan láàrin oṣù, èmi àti ẹ̀yin, ayọ̀ yóò tún kún jù báyìí lọ láti yin Ọlọ́run lógo, nítorí pé oríire ayọ̀ púpọ̀ yóò ti ṣẹlẹ̀ nínú ayé wa. Bẹ́ẹ̀ ni ògo wa yóò ti búyọ ju bá ti lérò lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, ọba àwọn ọba. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé.
Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, ológo dídán, ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run adánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, apanupọ̀ àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, a sọ wípé o ṣé fún títí bàtà gbà lọ́rọ̀ wa. Gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà, ògo ni forúkọ rẹ. Àwa náà tún nílẹ̀ kan ṣe àtúntẹ̀síwájú nítorí pé ìwọ náà ti jẹ́ ìràgbọ́ iṣẹ́ àṣepé inú ayé wa, àtúnpọ̀ ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn ìyìn láwọn orúkọ lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepọ̀ inú ayé wa, ó ṣe ohun rere inú ayé wa ní rere. Láti àkókò yìí lọ, àmọ̀ tí inú ògo bọ́nú ògo, inú gbéga bọ́nú gbéga, inú ṣeré bọ́nú rere, inú bùkún bọ́nú bùkún. Ayé wo tó mọ̀ ìkorò àti àmọ́ àti ìnira tó ṣe mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún alókè.
Àmín, àmín.